Torí ayẹyẹ ìtúnu ààwẹ̀, ìjọba kéde ìsinmi ọlọ́jọ́ 2 fáwọn òṣìṣẹ́. Torí pọ̀pọ̀ṣìnṣìn ayẹyẹ ìtúnu ààwẹ̀ Ramadan àwọn ẹlẹ́sìn mùsùlùmí tó gbòde lásìkò yìí àti káwọn òṣìṣẹ́ lè ráàyè gbádùn ìfararora pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn lásìkò ọdún náà, ìjọba àpapọ̀ ti kéde ọjọ́ Ẹtì Friday ọjọ́ 21 àti ọjọ́ Ajé Monde ọjọ́ 24 oṣù kẹrin ọdún 2023 yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Èyí túmọ̀ sí pé táwọn òṣìṣẹ́ bá ti ṣíwọ́ iṣẹ́ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù yìí, ó tún di òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ kí wọ́n tó ṣílẹ̀kùn ọ́fíìsì wọn àti àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba gbogbo, tí iṣẹ́ ọba yóò sì tún bẹ̀rẹ̀ ní pẹrẹu. Mínísítà fọ́rọ̀ abẹ́lé Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn rẹ̀ Dókítà Shaib Belgore fi léde láṣàlẹ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹrin yìí. Mínísítà náà kí àwọn mùsùlùmí kú oríire àgbàjá ààwẹ̀ ọ̀hún, ó sì rọ àwọn mùsùlùmí láti lo àkókò ààwẹ̀ yìí fún fífi ìfẹ́ hàn síra ẹni àti ọmọlàkejì ẹni, gbígba àlàáfíà àti ìṣọ̀kan láàyè, kí wọ́n sì máa ran àwọn aláìní lọ́wọ́ gẹ́gẹ́ bí Ànábì ṣe pa á láṣẹ. Ó tẹ̀síwájú pé ìfẹ́ tí gbogbo àwọn èèyàn ń lò lákòókò ààwẹ̀ yìí, tí wọ́n ń ṣe ìtọrẹ àánú, tí wọ́n sì ń sá fún ẹ̀ṣẹ̀ ní kí wọ́n máa bá lọ. Bákan náà ló gbóṣùbà fún Ààrẹ Muhammadu Buhari fún bó ṣe ń sa gbogbo ipá rẹ̀ láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn lórílẹ̀‐èdè yìí, títí kan àwọn àlejò tí wọ́n ń gbé ní Nàìjíríà. Arẹ́gbẹ́ṣọlá tún dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn agbófinró fún ipa ribiribi tí wọ́n ń sà láti máa dáàbò bo àwọn èèyàn ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Bẹ́ẹ̀ ló sì fọkàn àwọn èèyàn balẹ̀ pé dídùn lọ́sàn yóò so àti pé ọjọ́ ọ̀la rere wà fún orílẹ̀‐èdè yìí. Ismail Adéẹ̀yọ̀ ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.